Bójúmọ́ kan ṣe mọ́ ní àwọn ogun oríṣiríṣiì ló máa ń dìde sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn ẹbí ẹ̀, pẹ̀lú bó tún ṣe kọlu ọmọ àkọ́kọ́, ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, first son of Nigeria, tó jẹ́ ọmọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Ṣèyí Tinubu, tí wọ́n sì tú àṣírí wípé ó wà lára gbajúmọ̀ iléeṣẹ́ kan tó máa ń ṣe ojú ọ̀nà ní orílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó ń pè ní Hitech Construction Limited, wípé ó wà lára àwọn ọ̀gá iléeṣẹ́ náà, àti pé nítorí ẹ̀ ìní Tinubu ló fi ń gbé iṣẹ́ kọ́ńtíráàtì òbítíbitì tírílíọ̀nù náírà fún iléeṣẹ́ náà, nítorí pé ọmọ ẹ̀ wọ́n jọ ní iléeṣẹ́ náà ní. Iléeṣẹ́ Hitech Construction Limited yìí, òun ló jẹ́ ti ọkùnrin òyìnbó kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Lebanon, ìyẹn Jiba Chagri. Jiba Chagri sì rèé, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ kòríkòsùn, ọ̀rẹ́ ọlọ́dún pípẹ́ lòun àti Tinubu. Bẹ́ẹ̀ ni wọ́n náà jọ máa ń da okòòwò papọ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé bí Tinubu ṣe dé ìjọba tó lu ọdún kan, ìlú mà ti gbé kọ́ńtíráàtì tí yóò fẹ́ lé ní tírílíọ̀nù 4 náírà, ₦24 trillion, fún iléeṣẹ́ Jiba Chagri, tó jẹ́ pé òun ni wọ́n ní kó ṣojú ọ̀nà ìlú Èkó lọ sí Calabar àti ojú ọ̀nà Badagry títí dé ìlú Sokoto. Ṣùgbọ́n tó jẹ́ pé báyìí láriwo mà sọ tí wọ́n tú àṣírí Tinubu ìpè iléeṣẹ́ náà bíi pé ó gbé kọ́ńtíráàtì fún rẹ̀ ní, nítorí pé òun náà wọ́n jọ ní iléeṣẹ́ òun ni. Nínú àṣírí tó lu síta báyìí, ìyún òwe àwọn tó ní iléeṣẹ́ òun tó lu sórí ẹ̀rọ ayélujára tó ti ń di ariwo àti wàhálà ńlá báyìí, ìní àṣírí ti túnú òwe tó lu síta pé ọ̀gá àgbà ni ọmọ Tinubu, ìyún Ṣèyí Tinubu, jẹ́ nínú iléeṣẹ́ Chagri, Jiba Chagri, ìyún iléeṣẹ́ Hitech Construction Limited. Kódà iléeṣẹ́ kan tó ń jẹ́ CDK Integrated Industries tó wà lábẹ́ iléeṣẹ́ náà, ìní Ṣèyí jẹ́ olùdásílẹ̀, tó sì jẹ́ pé èyí túmọ̀ sí pé inú àwọn tó ń pàṣẹ, tó ń fọwọ́ lálẹ̀ nínú iléeṣẹ́ Hitech Construction Limited tí Tinubu gbé kọ́ńtíráàtì òbítíbitì owó tírílíọ̀nù náírà fún Ṣèyí Tinubu, ọmọ ẹ̀, ó wà lára àwọn ọ̀gá àtàwọn tí yóò máa pàṣẹ tí yóò tún máa gbowó kọ́ńtíráàtì náà. Látìgbà tí ìwé ìmọ̀ àti lu síta láriwo àti wàhálà ti ṣẹlẹ̀ o, táwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ṣùgbọ́n àsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, iléeṣẹ́ ààrẹ tàbí Ṣèyí Tinubu fún rẹ̀ wọn àti ìfèsì lórí ẹ̀, tọ̀rọ̀ ń sì ń já rìnrìn tó ń dariwo àti wàhálà dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.